Mopélọ́lá, Mopélọ́lá arẹwà obìnrin, Mopélọ́lá àríjàgbá, Mopélọ́lá àríjàgbá, dòrémímí dòrémímí. Ẹ̀yin tèmi àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, ẹ̀yin lèmi, ẹ̀yin ni tèmi ní tòótọ́. Tí ò bá sẹ́yìn kò lè sèmi. Ṣé ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lénìí? Mopélọ́lá àríjàgbá, Mopélọ́lá àríjàgbá, dòmí rere, dòmí rere. Ẹ wo, ẹ̀yin tèmi, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Kí n tó sọ díẹ̀ nínú Mopélọ́lá àríjàgbá, ẹ kí n dárúkọ òṣèré tó kópa níbẹ̀ láti rí àǹtí wa Dámilọ́lá Òní àti bọ̀dá wa Habib Alàgbé. Ẹ̀yin tèmi, ìwọ tó bá yẹ pé o like movie tẹ́ ń pé movie abúlé tẹ́ ń pé like kọ́ ṣà máa fohùn táhùn síra wọn, ẹ understand na. Ìwọ ni movie yìí wá fún. Ìwọ má lọ, má lọ jìnnà. Mopélọ́lá yìí, I swear you will love this movie. I swear you will love this movie, guys. Ẹ ìpínlẹ̀ tí máa rí Mopélọ́lá àríjàgbá wò orí di Dámilọ́lá Òní TV. Ẹ ìbẹ̀lẹ̀ tí máa ti rí wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé àǹtí wa Dámilọ́lá Òní wọn ò ṣe rárá. The woman, she dey try ni, as in, the woman dey try. The woman no dey play o. The woman na wo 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 every time. Wetin happen na? Sẹ́yìn tèmi, ẹ̀yin náà ẹ lọ wo Mopélọ́lá àríjàgbá orí di Dámilọ́lá Òní TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfẹ́. Ẹ̀yin tèmi, you will love this movie. Ẹ̀yin tèmi, W fucking chat Mopélọ́lá àríjàgbá in the comment section. Ẹ kàn máa rí èlé ẹ̀ lọ fún mi lórí abala ìrántí. Ẹgbọ́n, ẹ̀yin tèmi, tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ tẹ̀lé lè tó ń wo fídíò mi, máa gbọ́ láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, ibi tẹ́tí mú tẹ́tí fi létà kò ní tán bẹ́ẹ̀. Àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. Bye, ó dàbọ̀, ire o.